Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta náà tàbí máa fún wa lónìí. Ìjàmbá iná pa ènìyàn 41 lásìkò iṣẹ́ ìsìn nínú ìjọ kan. Púpọ̀ wọn ni wọ́n tẹ̀ mọ́lẹ̀ lásìkò tí wọ́n gbìyànjú àti sá àsálà fún ẹ̀mí wọn. Àwọn aláṣẹ sọ pé kò dín ní ènìyàn 39 tó kú tí ọ̀pọ̀ mìíràn sì tún fara ṣèṣe. Ìròyìn sọ pé àwọn ọmọdé wà lára àwọn tí wọ́n kú níbẹ̀. Gẹ́gẹ́ bí àwọn agbófinró ṣe fi tó iléeṣẹ́ akọ̀ròyìn Reuters létí, iná ṣẹ́yọ látàrí ohun èlò amúnáwá kan níbi tí àwọn ènìyàn bíi 5,000 ti ń ṣe ìjọsìn ní ìjọ Coptic Abu Sisi náà. Iná náà dí ẹnu ọ̀nà àbájáde, èyí sì fa ọ̀pọ̀lọpọ̀ wọ́lù-kọlù bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn panápaná orílẹ̀-èdè náà ní àwọn ti pa iná náà. Kò tíì sí ẹni tó lè sọ ní pàtó ohun gan tó ṣokùnfà iná ọ̀hún. Àmọ́ ṣá, Olùṣọ́-àgùntàn Fred Fahmy tó jẹ́ fadá ìjọ kan nítòsí ìjọ tí ìjàmbá iná ti ṣẹlẹ̀ náà lágbègbè Imbaba ṣàlàyé fún iléeṣẹ́ akọ̀ròyìn AFP pé àṣemáṣe látàrí ohun èlò iná mọ̀nàmọ́ná kan ló ṣokùnfà iná náà. Kí làwọn olùjọ́sìn sọ? Àwọn olùjọ́sìn tó wà nínú ìsìn lásìkò tí ìjàmbá iná náà fi ṣẹlẹ̀ ti sọ ìrírí wọn. Yassam Munir tó jẹ́ ọ̀kan nínú àwọn ṣàlàyé pé àwọn ènìyàn kóra wọn jọ sí àjà kẹta àti ìkẹrin nílé ìjọsìn náà láti wà nínú ìsìn kí iná tó ṣẹ́yọ ní àjà kejì. Àwọn ènìyàn bá sáré sọ̀kalẹ̀ ni wọ́n fi wá ṣubú léra wọn. Lẹ́yìn èyí la gbọ́ ìró ńlá tó dún tí ọwọ́jà iná sì ṣẹ́yọ láti ojú fèrèsé. Ó fi kún un pé ìsàlẹ̀ pátápátá lòun àti ọmọbìnrin òun wà làwọn fi ráàyè tètè sá àsálà. Kí làwọn aláṣẹ orílẹ̀-èdè Egypt ń sọ? Ààrẹ orílẹ̀-èdè Egypt Abdel Fattah Sisi ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí àwọn tó ti lọ́ọ́ darapọ̀ pẹ̀lú Olúwa nínú ọ̀kan lára ilé ìjọsìn rẹ̀. Ọ́fíìsì Olùwádìí Àgbà lórílẹ̀-èdè náà ní òun ti fi àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ránṣẹ́ síbi ìṣẹ̀lẹ̀ náà láti lọ́ọ́ rèé ṣèwádìí ohun tó fa àjálù iná náà. Àwọn Kìrìsìtẹ́nì ìjọ iná ẹ̀sìn Coptic ni wọ́n kó ìdá mílíọ̀nù 10 nínú ènìyàn mílíọ̀nù 193 tó wà lórílẹ̀-èdè Egypt.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362.
Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.